Mo kí ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ọlọ́run ọba Elédùmarè a máa fi sọ rẹ̀ sọ oníkálukú wa. Mo ní message fún ẹ̀yin brother wa, ẹ̀yin sister wa. Message tí mo ní fún yín ni pé instead tẹ́ fi náà ju ọmọ yín sílé kéwú kó lọ wá ìmọ̀ nípa Arabic language first, ẹlòmíì jọmọ rẹ̀ sí Markaz, ẹlòmíì jọmọ rẹ̀ sí different kind of ilé kéwú pé kó lọ study Quran study. Ẹ jọ, táwọn ọmọ yẹn bá parí kéwú wọn, níbo wọn ti fẹ́ fi ìmọ̀ Kùránì ṣiṣẹ́ ní Nàìjíríà? Sílé epo ni, sí báǹkì ni, business center ni, company wo ni ní ìmọ̀ Kùránì? Pé ìmọ̀ Kùránì ò lé ní o. Mo ti lọ ilé kéwú wọn, lọ gbogbo ẹ, mo lọ kéwú Saudi Arabia, mo ṣe gbogbo ẹ o, mo wá padà sí Nàìjíríà. Ọ́fíìsì wo ìjọba build kalẹ̀ fún wọn lè mọ̀ fi ìmọ̀ Arabic ṣiṣẹ́? It's a wasting of money. We are using our money to destroy our children life. Ó lè làáfà, ó yẹ kíjọba bá di wọn tipẹ́tipẹ́. Àti ní a ní almost 500 500 language ní Nàìjíríà lásán, ẹ̀tún wa tún lọ ń lẹ́ni èdè míì. Come on, this is 21st century, we need to wake ourselves. Ẹ wo company yìí, Boxing Kill Steeple. Ẹ lọ kó àwọn ọmọ yín sí academy ni wọ́n lọ school mbẹ́, wọ́n ṣe everything mbẹ́. Nẹ́mbà àwọn ọmọ onílọ́wọ́ wọn, ọ̀rẹ́ mi sèmi ní jí sí ara mi. Nẹ́mbà wọn ní 07080305959, 07080305959. Nẹ́mbà wọn nìyẹn. Ẹ pè wọ́n, ẹ lọ ju àwọn ọmọ yín síbẹ̀. Ẹ máa ń jẹ́ ìtẹ́ fi kówó yín fàáfàá yẹn tó yẹ pé ọmọ yóò ṣe wòlímọ́, ẹ náwó, yóò ṣe sàádà, yóò ẹ náwó, yóò tún lọ lé kéwú gíga. At the end of the day, ẹ ti ná almost 15 million fún àjò yẹn lásán. Ọmọ yẹn wàá parí gbogbo ẹ̀, níbo ló ti fẹ́ fi? Ẹni tó lọ school Nàìjíríà gan ò ríṣẹ́, kátó àṣẹ ẹni tó lọ lé kéwú. Níbo wọ́n ti fẹ́ fìmọ̀ Arabic ṣiṣẹ́ Nàìjíríà? Sẹ́rí àákẹ́ ń fi ọwọ́ ara wa àfi ń delay destiny ara wa ni. Èmi ò gbàdúrà káwọn generation tó ń bọ̀ lẹ́yìn mi kàn lọ ṣaṣẹ́wó ní Libya, kàn lọ ṣaṣẹ́wó ní Ghana, kàn lọ ṣaṣẹ́wó ní Dubai, kàn lọ ṣaṣẹ́wó ní Europe, kàn lọ ṣe aṣẹ́wó ní Saudi Arabia. Mo ò gbàdúrà ẹ̀. Ọ̀nà tá a fi lè rí àbáyọ lélẹ́yìí. Boxing wà ń bẹ́ẹ̀, wọ́n ń ṣe boxing, wọ́n ń jà. Israel nísìn ó fẹ́ jà, wọ́n ti náà ra ticket tó fẹ́ fi wòjà rẹ̀ kalẹ̀, òyìnbó dúdú o, gbogbo wọn o. Anthony Joshua ó fẹ́ já, wọ́n ti náà ra ticket kalẹ̀. Báwo làwọn ọmọ tiẹ̀ ti fẹ́ dológo tọ́lọ́ ń kó wọn sílé kéwú? Tí mọ̀ lé kéwú gbè wá, kò gba àwọn bàbá tó bí wa, kò gba àwọn ẹ̀gbọ́n wa, kò sóore kẹ́kẹ́.